Ẹ dìde, torí pé ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ sì kú àná. Oríṣiríṣi ìdáhùn ni mo rí gbà lánàá dáadáa. Kódà àwọn kan tiẹ̀ tún pè mí, àwọn kan tún fèsì ránṣẹ́. Ṣé rí gbogbo ẹ̀ tẹ́ fèsì ránṣẹ́ sí mi, tẹ́ ẹ kọ́ ní message, òdo ní o, òdo pókí, because ẹ tẹ̀lé rules and regulation. Ìta sọ ni pé ẹ kọ sí comment. Àwọn èèyàn míì dẹ́ gbà tí wọn ò ṣe follower wa, à ní fún wọn lẹ́nìtì, but àwọn tó yanrantí, list wọn ti wà ń bí lágbára Ọlọ́run. Lẹ́nìí, àwọn tá a sọ yìí, wọ́n á lọ lé pẹ̀lú 5,000 lákàntì wọn lágbára Ọlọ́run. Ohun tá a wá sọ lónìí, tá a gbé wá sọ́jà lónìí, ọ̀dà, ẹ máa bá wa buwọ́lu channel wa, ẹ máa follow wa. Èyí tẹ́ ẹ ti follow wa tẹ́lẹ̀, YouTube ní, Facebook ní àbí Instagram, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ Facebook, Gbàgede Mọ̀_22 Instagram, ẹ follow wa ń bẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe fún wa, kẹ́ tẹ̀lé wa. Mi ní fẹ́ waste time lẹ́nìí rárá, torí pé ẹ̀rín akọ ni mò ń rí, ẹ̀rín akọ ó ní mò ń rí. Ohun tí mo rí, ó bà mí nínú jẹ́ gan, ó dẹ̀ yà mí lẹ́nu. Tẹ́ bá gbàgbé, láìpẹ́ yìí ó ní CBN ni wọ́n fi léde pé wọ́n fẹ́ change 1,000, 500, 200 àtàwọn owó kan. Èyí tí wọ́n sọ yìí, mo wà nínú ẹni tó against ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣe la kàn déédéé rí i pé kinní yẹn tú àṣírí olóṣèlú síta, àwọn tí wọ́n ti jí owó wa kó. N tí wọ́n sọ yẹn, ó tú àṣírí síta, ó dẹ̀ yà mí lẹ́nu pátápátá. Ọ̀dọ́ o, kò yà mí lẹ́nu ju o, torí pé mo mọ̀ pé àwọn kan ṣì wà nílùú yìí tó jẹ́ pé gbogbo inú ilé wọn, tẹ́ bá rí ilé wọn tó tóbi jọ̀rọ̀jọ̀rọ̀, owó náà stọ̀ síbẹ̀. Àwọn yẹn ti rò pé àwọn ò ní kó láyé mọ́. Wọ́n sọ lé ayé dà wà lọ. Bó jẹ́ pé kò sẹ́ni tó kú láyé ìrí tí wọ́n wá wú ilé tí wọ́n rì mọ́nú sàárè pẹ̀lú ẹ̀. Kò sẹ́ni tó kú láyé ìrí tí wọ́n wá kó gbogbo bílíọ̀n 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 tí wọ́n rì mọ́ sàárè fún pé kó lọ máa ná. Ibi ọmọ lọmọ fi ń jẹun gbà tó wà ní oyún, wọ́n ń pè ní umbilical cord. Ìwọ́ tó wà níkùn ọmọ nídodo ló fi ń jẹun nígbà tó wà nínú oyún. Ó so mọ́ placenta ìyá ni. Tọmọ ìbá jábọ́ sáyé, tó tán ti bí, tó bọ́ sáyé, ayé á gé. Kò sí tó kan ọmọ yẹn pẹ̀lú ìwọ̀ tó fi ń jẹun mọ́ nígbà tó wà nínú oyún, torí pé ó ti dé àyè kan tí ìwọ́ yẹn ò wúlò fún mọ́. Bẹ̀tí nígbà tó wà nínú oyún, péyàn bá gé ìwọ́ yẹn, á kú, torí kò ní rí nǹkan jẹ. Bọ̀tí nígbà tó ti padà sáyé, tó ti kú ònú oyún, tó ti bọ́ sáàyè míì, tó ti wà láyé, kò sí bí ìwọ́ yẹn ṣe lè tóbi tó, kò wúlò fún mọ́ láyé. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fẹ́nìkan tó ní bílíọ̀n tírílíọ̀n tó jí kó dáadáa tó pọ̀ láyé yìí. As soon as tó bá ti bọ́ sí sàárè, ayé á gé bí wọ́n ṣe gé ìwọ ọmọdé. Bẹ́ẹ̀ náà láyé ṣe máa gé, kò ní wúlò kan fún mọ́. Nígbà tá a wá mọ̀ bẹ́ẹ̀, níbo la wá ń lọ tá a rọ̀kọ̀? Láìpẹ́ yìí làwọn ASUU wá strike láti February. Rabaraba ẹ̀gbọ́n ò tí ì tán lẹ̀ di sìn, wọn ò rí owó san fáwọn ASUU. Àìmọye pensioners tó pọ̀ rẹpẹtẹ tí wọn ìgbà kọ́bọ̀ dè ní látijọ́ tán ti retire. Àwọn kan wá wà torí pé wọ́n ní access sí owó yẹn. Nígbà tí àkáǹtì bank, tí bank account wọn kún tán, wọ́n tún wá ń di àwọn owó tá à ń sọ yìí sí inú àpò, wọ́n wá ń lọ gbé pamọ́, débi pé wọ́n ò tiẹ̀ rántí mọ́ lílò kan tó dì pamọ́ yẹn, débi pé ó ti wá bàjẹ́, ó ti bú. Owó yóò dẹ̀ sí owó kéékèèké, mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n dì í, 1,000 tuntun, mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n dì tó gbé pamọ́. Lánàá la gbé kan wá tó jẹ́ tírélà nìyẹn fi dì, tírélà ló fi gbé owó tó ti tọ́jú pamọ́ tó ti wá rún. Wọ́n lọ tà fáwọn tó ń ṣèwé nìbàdàn. Àná la gbé yẹn wá. Gbogbo tẹ̀ ń wò nu tírélà tẹ̀ ń wò yìí, owó Nàìjíríà ni o.
Ó ti dèlùbọ̀, ó ti pẹ́ bí tí wọ́n sin sí, ó ti wá rún. Àwọn wá fẹ́ gbé, wọ́n ń gbé sìn lọ sí Ìbàdàn láti lọ tà fáwọn tí wọ́n ń ṣèwé owó Nàìjíríà. Kẹ́ ẹ lè mọ ibi tí owó ti ya àwọn èèyàn wèrè dé, tí ọpọlọ ti sá fọ́pọ̀lọpọ̀ dé. Kò kú sí tó kọ Ọlọ́run, wá ṣèṣirò ẹ̀ wájú Ọlọ́run ibi tán ti rí. Àánà ò sínú tọlọ́run àánà. Àwọn èèyàn dẹ̀ wà lára di wọn tí ìyà ń jẹ tébi ń pa. Àwọn ẹni yóò fi àwọn owó ìṣe wọn láàánú. Bí Nàìjíríà bá jẹ́dẹ̀ èèyàn ni, ọparun lẹ́lòmíì mú tó fi ń fa ẹ̀jẹ̀ lára ẹ̀. Ká ló jẹ́dẹ̀ èèyàn ni, àti slum àti kú tipẹ́. Ẹ ṣé kò wà ń kú báyìí náà nìsín. Ńgbà tẹ́nìkan tó ń kó kinní kan trillion ó rèé o, owó t'Abacha kó pamọ́ wọn ìgbà tán dọ̀la tí individual ẹyọ kan kó. Irú àwọn Abacha wá pọ̀ lọ ṣúà. Devaluation tó bá currency wa, wọn náà lọ́ fà á. Ẹ bá délé ẹlòmíì, dollars tẹ́ bá ń bẹ̀ ó kọjá bẹ́ẹ̀. My watch títí tí Ọbásanjọ́ ṣe ń jọ́ kìíní àná, péjì kan wà bẹ́ẹ̀ tó kọ síbẹ̀ pé owó tí Àtìkù kó, ó ló bọ́ 100 million Nigerians for 100 years. Ìtòhùn kó ń kọ́ amẹ́ni èèyàn nìyẹn bọ́. Òun ò kọ́ sínú, kò kọ́ sínú my watch yẹn. Òun àbóhun òkò. Oníkálukú ti wá sọ Nàìjíríà di bí tó bá wù mí ní kí n kó. Ìlú yẹn lẹ ní ká jókòó sí o. Ìlú yẹn lẹ ní á jókòó sí o. Ìlú tá a sọ yìí sì, ẹ mọye tó ń tàpò rice. Ike rice ẹyọ kan kọ́, agolo kan ẹlòmíì ò tí ì jẹ ní tilẹ̀ tí mọ́ yìí. Pé kẹ́lòmíì ti ẹ̀rí òdùwọ̀ gàrí kan wọ́n sẹ́nu kò ṣẹlẹ̀ ní ìtìlẹ̀ tí mọ́ ìfẹ́ lòmíì. And this is the country táwọn kan waste irú owó báyìí torí pé wọ́n ní access sí i, torí pé àti fún wọn ní mandate, ẹ lọ represent wa. N tí mò ń sọ rèé, ẹ wò.
Thank God say I dey see you for weekend for Beirut Road. I go
Nígbà tó ń gbọ́ pọ́n fẹ́ change owó, ibi tí wọ́n rí mọ́ ó lọ kó jáde, ó wá ń fọ̀. Ó sálẹ̀ ń wò yìí o, ó ń sá owó yẹn lẹ̀ ń wò yìí o. Owó tó jí kó pamọ́, ó wá mú wọn fọ̀. Àwọn tí wọ́n gbà kan máa fọ́ rè tán sá. Ó lẹ́rìí Nàìjíríà àti gbà bó báyìí, máa ṣó ẹ̀ lọ́kọ́ máa wò.
Thank God say I dey see you for weekend for Beirut Road. I go gather people make dem beat you for me. I go sit down there dey laugh. You no know say Beirut Road na my
Yes,
Wetin you go dey tell am?
Ka yi sallah?
Wetin you go dey tell am?
Je kai sallah. Muka fara ba dogon
My people, una well done. Na vex I dey vex as I dey talk this one so. The video wey una dey look so, na our people, our politicians, our money wey dem hide, na im be this. Use dem no use am. Spend dem no spend am. Dem hide am from different places, wrap am for Ghana must go bag, use cloth wrap am, put some for inside cupboard. None of the money dem carry use. People dey, dey hungry. Dem die for hospital because dem no fit come pay money for operation. Some no fit eat, dem no fit send their children to school. Na im one human being hide all this plenty money for one corner wey be say money sef e no use am. The money sef e don decay, e don spoil. Wetin dey do us? Na wetin dey do us? When all this nonsense wan stop? Eh? This is so painful and sad. When all this nonsense wan stop, wey be say our leaders, our politicians wey be say na we vote dem put for there, e don turn to another thing. E be like say no other job for Nigeria at all nowadays. The only job wey dey Nigeria na to be a politician. Even the ones wey just dey finish school, wey just dey graduate for university, dem wan be politician, no job at all. This is so shameful. This is so annoying. Which kind thing be this? Who do us this one? Which kind curse be this one? This one na money wey politicians, our leaders dem loot wey dem hide, use dem no use am. Eh? Whoever do this one, wey be say na he hide this money, wey be say people die, man die, woman die, children die.
People no fit eat, sickness kill people, and somebody keep this money for one corner wey be say e no let people see use, e no give people, even if e no fit use am. The person wey do this kind thing, peace e no go get o. Even if e go im grave, peace e still no get, because this money for solve a lot of problem for people. I just say make una see wetin our politicians, make una see wetin people wey don loot Nigerians don turn to. Na wetin dem dey do be this one. And as we still dey talk so, some people still get for house o, wey be say dem don hide o, dem never fear, never let dem put dem for bank o, because right now dem dey monitor people wey get money for account. Dem don hide money for house, for their various houses, even bush and farm, dem don hide money. Make una see the evidence. Na dem be this.
Owó wa tó tọ́ sí gbogbo wa òun lẹ rí tí wọ́n dì. N tó tiẹ̀ bà ẹ̀mí inú jẹ́, ṣebí tán bá dì, tán gbà lọ́wọ́ wọn, tá a ṣe rí ná, a gbọ́ pé ó lè gbé, ó lè gbà náà ló máa jẹ́. Gbogbo tàbáṣà tí wọ́n ń gbà padà, ṣebí wọ́n ń gbà, wọ́n tó ń kó sí personal account tara wọn náà ni. Kò sì jẹ́ ẹ̀kọ́ fún wọn pé owó ẹni tó jí tó yìí, owó tí wọ́n jí kó tó ń gbà padà ní inú àkáǹtì ẹni, kò máa dúró náà láyé. Àwọn náà tún jí kó wọ́n kó sákàǹtì tiwọn, wọn ò dẹ̀ rorí pé àwọn náà ò ní dúró náà. Ká wá sọ pé wọ́n ti wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n tọ́jú ẹ̀, a máa padà rí ná bí bàdá. Ẹ wo tó ti bàjẹ́ yìí, gbogbo tẹ̀ ń wò yìí, tí wọ́n bá máa kà á, àfẹ̀sí kó máa wọ 1 billion, torí 1 1 million lẹ́rí tí wọ́n di owó yẹn, 1 1 million ni wọ́n dì sínú àpò yẹn. Nínú ẹyọ kọ̀ọ̀kan tó ẹrí tó dì yẹn, 1 1 million ni. Bale 10 is 1 million, 1 1,000, bale 10, 1 million nìyẹn. How many ló wá wà nínú àpò tẹ̀rí yẹn? Àpò ráìsì, àpò sáàkì ẹ́, gbogbo ẹ̀ dẹ̀ ti bàjẹ́ délẹ̀. Ṣẹ́ni tó ṣe bẹ́ẹ̀ ṣó máa rí ìyọ́nú Ọlọ́run ṣá? Ṣé ìran ẹ̀kan máa tún rí ìyọ́nú Ọlọ́run ṣá? A dẹ̀ máa rí inú àwọn ẹbí ẹ̀ tí yà ń jẹ o. Ẹ wo owó bó ṣe bàjẹ́, ẹ wò gbogbo ẹ ti bàjẹ́ délẹ̀. Ntọ́lóṣèlú sálẹ̀ tó sọ Nàìjíríà dàrẹ́ o. Ẹ wo bí bó ṣe di owó sínú àpò. Ẹ wá sọ fún wa pé at the end of the day, wọ́n á sọ fún wa pé ejò gbówó mì, ìnàkí gbówó mì. Ibi gbé mi síre tó wá pọ̀ sí ibẹ̀ lẹ́ wò yìí. Nígbà tó gbé mi, àwọn ibi tó pọ̀ sí rè ẹ́, ibi tá a bá lu ìdélẹ̀ wò yẹn o. Àṣírí tó tú nìyẹn. Ìtẹ́rí tó ń tò pọ̀, tó ń tò pọ̀, mílíọ̀n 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 tó ń tò pọ̀ yẹn, àṣírí ló tú mọ́ wọn lọ́wọ́, lọ́ka mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ o. Wọn lè gbé lọ báǹkì torí EFCC monitor lọ́wọ́. Akúgbọ́ pé àwọn náà ó lè gbé, ó lè gbà ní. Ẹ wo owó wa nú àpò ẹ, mílíọ̀n mílíọ̀n ni wọ́n ń dì bẹ́ẹ̀. Ọlọ́run ó kódà tó bá ti ka mílíọ̀n 10, that step, tó bá ka 100, 1 billion nìyẹn. No, 100 million. Tó bá ka 1 million rú ẹ̀ ní 1 billion. Mélòó lẹ wá rò pé mílíọ̀nù mélòó lẹ rò pé lè jẹ́ bọ́n ṣe tó jọ yìí? Owó tó tọ́ sí wa, òṣìṣẹ́ ò ní rówó gbà lásìkò. Àwọn retired officers, àwọn tó ti serve ìlú dáadáa meritoriously, tí wọn ò ní any k-leg, wọ́n á retire in the next 10 years, 20 years, wọn ò ní rówó wọn gbà. Ẹ̀yin tẹ́ wàá lu òyìnbó, àìmọye àwọn tó ti pè mí pé owó retirement àwọn kẹ̀, immediately ní káwọn tẹ̀ torí retire náà ti máa ṣètò ẹ, àwọn retire bá wọn sọ sí account àwọn ní nílùú tó jẹ́ pé kì í ṣe ìmọ̀tara ẹni nìkan níjọba mọ̀, nílùú tí wọ́n tí ó jẹ́ pé wọ́n recognize tí wọ́n ń pè ní fundamental human right. But come here, ẹ wá Nàìjíríà wa, Nàìjíríà ní gbogbo ìgbà, ọmọ Nàìjíríà Nàìjíríà ni. Àìmọye ẹ lọ sí títì, tẹ́ bá tiẹ̀ ti ní kórópè kan tó jẹ́ mọ́tò kan, ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ rú kiri, ẹ dáràn, àfi kẹ́ ẹ wind up. Ooru bá máa mú yín, àìjẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wind down láti títì kan sí títì kan ni wọ́n ti tò àwọn tó ń tọrọ owó. Ń tẹ̀lé máa gbọ́ tí wọ́n máa sọ lẹ́nu ẹni onífẹ́ má fún wọn. Ẹlòmíì àṣìkun ẹ̀wọ̀n pé kó wo ohun ìjẹta rè tóun ti jẹun gbẹ̀yìn. Ó ń ṣẹlẹ̀, wọn parọ́.
Ọmọ Nàìjíríà lọ jẹun lórí títì, lórí ilẹ̀ aṣọ ẹ̀fún wájọ yẹn, àwọn tó lọ tó jẹ́ pé orí bólà ni wọ́n, orí ibi tó ń dalẹ̀ sí láwọn tí ń feed graduates. Àwọn owó tó ń jí kó pamọ́ yìí, ṣé tí wọ́n bá fi establish, àti gbọ́ pé ti kó fine, but kẹ́ ẹ fi establish nǹkan kan, kẹ́ ẹ gbé èèyàn 10, èèyàn 100, èèyàn 200, ṣé àwọn yẹn náà tún kúrò nínú àwọn tí wọ́n wáṣẹ́ kiri ni? Instead kówó yẹn bàjẹ́ bó ṣe bàjẹ́ yìí. Ṣùgbọ́n irọ́ o, wọn ò ní ṣe bẹ́ẹ̀ o, wọn ò ní ṣe bẹ́ẹ̀ o. Kíyà jẹ wá pa yẹn làwọn fẹ́ o. Tí kì bá ṣe pé orí èèyàn kan ti dàrú, èèyàn ẹ̀jẹ̀ ti ta sọ́pọ̀lọ́ ẹnìkan, kéèyàn kan jírú eléyìí, ẹni gbérú eléyìí sìn tó bàjẹ́ báyìí, èló lẹ rò kò ní nípamọ́? Èló lẹ rò kò ní nípamọ́? Èló ló wà lé fún? Èló ló wà báǹkì? Ṣebí torí pé owó tó gbọ́dọ̀ save ti pé, òun lọ́sẹ̀ nírú eléyìí ṣe wà níbì kan tó tọ́jú pamọ́ tó bàjẹ́. Aláwọn èèyàn kọ́lé fún owó, wọ́n kọ́ store tí wọ́n save owó sí, tọ́ dẹ̀ tọ́ AC sí. Níbi tí àwọn èèyàn ya wèrè dé Nàìjíríà yìí, tí wọn ọ̀rọ̀ tí wọ́n pa wọn máa wọ sàárè sùnjọ kan ẹ́, tí wọn ọ̀rọ̀ tí wọ́n pé ayé yìí máa tán máwọn lórí ńjọ́ kan. Bí owó yẹn ò tán lójú wa, á tán lójú owó. Ẹ wo tó ń tòjọ. Àwọn onígbàgbọ́ wọ́n ní Bíbélì sọ pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tó máa ná. Ṣé irú eléyìí dáa? Ṣé eléyìí ṣe é rí? Ṣó dáa ká máa worú eléyìí? Wọ́n mọ̀ pé ẹlòmíì tó ń wò yẹn, bíi kó rí bọ́ kó gbé tàwọn tó ń towó yẹn pọ̀, bíi kó lọ gbé. Ṣé tí wọ́n bá tiẹ̀ díjú kó dáa, ìta gbé yìí ó ti tó, tẹ́ ẹ wá wá wọn tí yà ń jẹ ládùúgbò, bóyá èèyàn 50, tẹ́ ẹ dá ẹbí wọn lọ́la one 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 million, 50 million péré, gbogbo tó tòjọ yẹn ń ṣe 300 million. Tẹ́ ẹ wá wá èèyàn 50, tẹ́ ẹ kó one one million yẹn fún wọn pé ẹ lọ fi establish, tó bá di next year máa bí yín léèrè o. Ẹ wo tó tòjọ, ṣé léyìí ò ju 50 lọ? Owó ọ̀hún rè ní òwúlò fún wọn. Ẹ wo lẹ̀ bó ṣìṣe kún, ẹ wo tó ti tòjọ. Àyàmú ẹ wo wọn ètí ẹ ti tú àwọn ilé ìbọ́lẹ̀ rárá. Ẹ where are we going in this country? Táwọn èèyàn bá dẹ̀ jáde ń sìn tí wọ́n sọ pé ẹjẹ́ apín kínní, àwọn èèyàn máa bú wọn. Ṣé ká máa fojú rí ní táàrí yìí ni? Mo wá ní jókà kan fún wa, kẹ́ ẹ wo tún tí Fúlàní, àwọn landlord Nàìjíríà, kẹ́ ẹ wo tún tí wọ́n ń plan ilẹ̀ fún wa. Mo ń sọ, èmi ò máa láti pógun ń bọ̀, mi ò like ẹ̀, but sir, ẹ jẹ́ á sòdodo fúnra wa o. Fúlàní ò bá wa ṣeré o. Ẹ jẹ́ á lọ polówó, bá bá padà dé, máa fàṣírí kan hàn yín kẹ́ ẹ lè rí i pé mi ò parọ́ o. Wọ́n send fídíò kan sí mi, kódà alẹ́ náà send ẹ̀, mo ṣe wò, mo sáré pa ni, mo fi lálàmọ́jú ni, torí kò ṣeé wí, kò ṣeé rí, kò sí ọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ̀. Wàláì, Fulani has plan for us. They do what? They have plan for us. I'm telling you the real fact. Fulani plan fún wa o, wọn ò dẹ̀ mí ní kékeré. Mo ń bọ̀, mo ń padà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravel.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Síwájú, ẹ jẹ́ n ṣe nígbẹ̀yìn, àwọn tí wọ́n gba àwọn ìbéèrè wa, orúkọ wọn ti wà ń bí bọ̀, máa máa kà létà. Mo sọ lẹ́ẹ̀kan pé àṣírí kan tú sí mi lọ́wọ́ tí ò dẹ̀ ń ṣe pé bóyá àwọn yóò fi ṣàṣírí, wọ́n fi síta káyé lè mọ̀ pé nóbì ṣeréṣeré, àwọn ti prepare. Àwọn Fúlàní ní Nàìjíríà yìí, wọ́n bá wa ṣeré o. Ṣẹ̀rí, wọ́n sì ń jẹ́yàn kan gbé, wọ́n gba ransom yẹn, wọ́n fi yẹn ṣe rehearsal. Wọ́n owó tó ń gbà yẹn, ó ní nǹkan fi ṣe, wọ́n fi ń store, wọ́n fi ń stockpile nǹkan ìjà ogun ni. DSS wọ́n sọ pé àwọn rí àwọn nǹkan ìjà ogun nílé olóyè Sunday Igboho, wọ́n sì kó àwọn ọ̀gbọ́n bíi mẹ́ta mẹ́rin lẹ̀. Wọ́n ní táwọn bá ń bẹ̀rẹ̀ bó tiẹ̀ ti kò jẹ́ pé àwọn èèyàn sọ pé the same set of ammunitions wọ́n ti display ẹ̀ bẹ́ẹ̀ rí fún àwọn kan. Àwọn lóye, àwọn náà lọ Ọ̀yọ́ tọ́tọ̀yọ́ bọ̀, but kí náà fẹ́ sọ sáwọn Fúlàní tí a fẹ́ fi hàn yìí? Kí làwọn stockpile? Kí ló wá dé tán tí lọ gbé àwọn gbogbo tútọ́ pa nílé olóyè Ìgbòho? Kí ló dé tí wọ́n pa lọ́dọ̀ àwọn eléyìí? DSS, I challenge you. Ẹ wo fídíò yìí, mò ń bọ̀.
Kasanuuji 825 mbiɗa? 825 kasanuuji. Silaaje ɗe 400 foti mbiɗa? 410. Jaafoɗa. Silaaje ɗe ɗi 410. Silaaje ɗe 410. Kasanuuji 800. Jaafoɗam. 410 silaaje ɗe. Kasanuuji 800. 800. Ɗum ɗon silaaji 400. Non, woso dow maaji ɗon ko heɓon faamu koɗi. Ɗowti seeɗa. Silaaji 400, silaaji 10. Nani. 410. Eyo, ɗum silaaji.
Díẹ̀ rí lára nǹkan ìjà ogun tán ti fowó rà lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé torí àwọn tó ń jí gbé ni wọ́n ṣe ra àwọn eléyìí?
Àbí kí ni ká sọ pé plan àwọn Fúlàní Nàìjíríà lẹ́ ń wò yẹn o? Ìyẹn tó kó wọlé ìkíná fẹ́ fi ṣe. Ṣé wọ́n wá ń bá wa ṣeré nìyẹn? Ọmọ Yorùbá, ẹ má sùn o. Èròǹgbà àwọn ará bíi ó kọjá bẹ́ẹ̀ o. Ìtaari tí wọ́n stop ìjọ yìí sìn, inú igbó wọn náà wà tẹ́ ń wò yẹn. Ẹ wo ohun tí wọ́n àwọn nìkan nìkan kó jáde tán tí wọ́n kó sílẹ̀. Ẹ jọ sáwọn àwọn ọlọ́pàá wa nílé lọ́wọ́, àwọn àmì wa ń kọ́? Gbogbo owó tó ń gbà látijọ́ ara tó fi ń ṣe lẹ̀ ń wò yìí. Mo tún ní mi lọ́wọ́, mo wà tí mi ò rí ni ká ní mo rí ìgbà ní kó tún play yẹn náà kẹrí. Ètí mo ní lọ́wọ́ ẹ̀ wọ́n, bóyá ẹ̀yin èèyàn lè ti wò. Mo ti lò rí, mo ti lò rí ní last year. Mo ṣe voice note, mo ṣe voice sí pàápàá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba delivery àwọn yẹn ni. Ní tí mò ń sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba delivery ẹ̀ ní. Ọ̀tá àmọ́ wà ń bẹ́ẹ̀, grenade àbí náà pè tó bá ń blow yẹn, ó wà ń bẹ́ẹ̀, oríṣiríṣi bẹ́ẹ̀. Ibì kan ṣáà làwọn Fúlàní ti ṣe training. Then àwọn tẹ́ ń gbéde wọn yẹn, wọn kì í ṣe Fúlàní Nàìjíríà, wọ́n ṣẹ̀ wọlé ni. Kí ni ká wá sọ pé plan Fúlàní ní Nàìjíríà? Kí ni wọ́n fẹ́ fi àwọn eléyìí ṣe? Ṣé wọ́n wà nínú military wa ni àbí kí ni wọ́n fẹ́ fi ṣe? The funniest part ni pé taṣọ military wa ló wà lọ́wọ́ wọn o. Wọ́n láṣọ ọlọ́pàá, wọ́n láṣọ army, wọ́n á múra bíi sójà tí wọ́n bá lọ operate. Ẹ wo, ẹ wo, ẹ wo arms and ammunitions. Kí ni wọ́n fẹ́ fi ṣe? Sọ fẹ́ fi bá wa ṣeré ni? Èyí tèmi ń sọ yìí, mi ò kì í ṣe pé bóyá mo wà lè fears anybody. N tí mo hate jù kí n máa sọ ni pé ogun ogun, no, no, no. But tóòtọ́ ọ̀rọ̀ bá dé, ká bára wa sọ o. Ṣáwọn Fúlàní ń bá wa ṣeré ni àbí wọ́n mean business? Ṣé n tó ṣẹlẹ̀ ní north, ṣé ṣeréṣeré ni wọ́n fẹ́ fi ṣe ní south ń bí? Ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá, over to you. Ẹ decide tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fáwọn olórí ilẹ̀ Yorùbá tẹ́yìn bá mọ̀, kí wọ́n wò ó, káwọn náà decide. Àkọ́kọ́ béèrè mi ni pé báwo làwọn nǹkan ìjà ogun yìí ṣe wọlé? Ṣé border wa ni wọ́n gbà ní, airport wa ni wọ́n gbà ní, àbí seaport wa? Níbo ni wọ́n gbà wọlé? Tó bá dórí ilẹ̀ náà gbà, it means our borders are porous. Ó túmọ̀ sí pé kò sí security, kò sí ààbò kankan ní border wa. Tírú tó tó ìfilẹ̀ wọlé, kékeré làwọn eléyìí tún jẹ́ lẹ́gbẹ̀ẹ́ àwọn nǹkan tí wọ́n ti ní pamọ́. The funniest part ni pé fúnra wọn ni wọ́n record àwọn fídíò tẹ̀ ń wò yìí o. Wọ́n send ẹ̀ sórí gbá ni o. Wọ́n send ẹ̀ sí social media kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe ṣeré ṣeré, àwọn main business o. Àwọn ò wá ṣeré Nàìjíríà rárá o. Wọ́n pera wọn ni pé Nigeria is now the headquarter for Fulanis. Wọ́n ti sọ di Fulani colony. Ga Fúlàní ní gbogbo Nàìjíríà jẹ́ báyìí. So kí wọ́n dá Fulanis kan máa bọ̀, kán wá wọlé. Àwọn tí ríbi ilẹ̀ gbé tẹ́jú. Ṣẹ̀bẹ́ ẹgbọ́n condition tí Miyetti Allah fún Nàìjíríà pé táwọn ẹni yóò bá ní ṣọṣẹ́ o, ní táwọn fẹ́ rèé. Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀ o? Látòrí gbogbo ẹ̀yin olórí lórí ọmọ ẹ̀yìn, ṣé tó ń ṣẹlẹ̀ ìbójúmu? Ṣé ń tàwọ̀ ìdá? Wọ́n ń gbé kan, wọ́n ń gbé méjìlá, ṣe ń pariwo. Ṣé táyì lè bá ya wọlé, táyì lè yabolu tó ya bo àwọn èèyàn, ẹjọ́ ṣáwọ́ àwọn àmì wa ká àbáwọn ọlọ́pàá náà lẹ́mìí àti dúró? Bá a bá ń sọ tá a wí, wọn á ní ká gbẹnu sọ́hùn. Ó ń rèé o. Wọn á ní amóríwá káfọrùn lé àdàlúrú ni àdàlúrú o. À ń pè yìí ṣàkíyèsí ni pé Fúlàní ti múra tán lóbi ṣeré-ṣeré o.
Eléyìí kọjá bẹ́ẹ̀ o, wọn ò bá wa ṣeré o. Ẹ̀yin olórí wa, ẹ múra o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ẹni tí ogun èmi ò like kí n máa sọ ń pa ẹ̀ rárá. I am short of words. Ìmọ̀ tí mo lè sọ. Òru náà send fídíò ẹ̀ síbi tí mo ṣí báyìí, mo sáré pa, mo fi lálàá tílẹ̀ fi mọ́ ni. Ṣó dá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wò wọ́n bọ́n ṣe tínú wọn tó ń dùn. Kò sínú igbó kankan tó wà nílẹ̀ Yorùbá yìí táwọn Fúlàní yìí ò sí. Kò wá sẹ́ni, kò wá kọ́ ẹni fẹ́ lọ kojú wọn. Táwọn tó jẹ́ pé àwọn nìlàjì army wa Nàìjíríà báyìí, half of them ní army wa náà constitute army wa. Police, more than half of them. Although ara àwọn ọlọ́pàá tó arrest wọn náà tá à ń rí o, àmọ́ lẹ́yìn arrest, kí ló kù? Mélòó náà ti prosecute inú wọn tí kì í ṣe pé order from above ló máa ní kán release wọn? Ẹ ṣe ẹ wo tó arógo, àfi kọ́ ló ń gbà wá, kọ́ ló ń kó dáàbò ẹ̀ bò wá. Ẹ wo machine gun, àwọn ọ̀bọ tó jẹ́ pé ẹ máa gbọ́ bó ṣe ń dún gan, èèyàn máa yàgbẹ́ sára ni. Ah, Ọlọ́run á ṣàánú wa. Ní pápápá, kí n tó waste time jù, gbogbo ìbéèrè tá a béèrè, ìbéèrè méjì náà ni tó wá gbọ́mọ pọ̀n. Kí lorúkọ yunifásitì? Ṣe rí yunifásitì yẹn, ibẹ̀ ló fèlè ọ̀pọ̀lọpọ̀. Ẹnìkan ní tribunal, ọ̀pọ̀lọpọ̀ ní tribunal, ọ̀pọ̀lọpọ̀ ní tribune, ẹlòmíì ní oríṣiríṣi. And mark you, tẹ́ ẹ bá gbẹyọ kan, tẹ́ ẹ gba méjì, tẹ́ ẹ gba méjèèjì, à ní pè é. Ẹni méjì péré ló yanrantí ní ò sí problem, ló jẹ́ bó ṣe yẹ kán dáhùn ẹ̀ ni wọ́n dáhùn ẹ̀. Ẹni méjì, just two, ẹnìkan lórí Facebook, ẹnìkan lórí YouTube. Orúkọ tí mo dá yìí, thank God, comment wọ́n sì wà lórí Facebook, comment wọ́n sì wà lórí YouTube. Ẹ padà lọ wo comment yẹn, kẹ́ ẹ wo bọ́n ṣe kọ́. Correct ni, kò sí àní-àní, kò sábòmílà. Bá a ṣe pè jáde, bó ṣe yẹ kó rí gangan gan, Triune ni, kì í ṣe Tribune. Wọ́n kọ sórí certificate olóyè, kì í ṣe Tribune ní yunifásitì yẹn ń jẹ́. Ẹ padà, ẹ lọ wo yunifásitì yẹn o. TRI only UNE, Triune, kì í ṣe Tribune. N tó já ọ̀pọ̀lọpọ̀ Tribune Biblical, Tribune Biblical, ẹnìkan tí ẹ̀kọ́ tribunal. Rárá o, Triune ni o. Then doctorate tí wọ́n fún, ọ̀pọ̀lọpọ̀ ló fail, ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbé gbági ni. Ẹnìkan ní peace and war, ó parí. Ẹnìkan ní peace, ó parí. Rárá, we want it in full. Ẹni tó gbà dáadáa lórí Facebook, màmá ni, obìnrin ni wọ́n, Madam Abigail Ọ̀yágbọ́lá lórí Facebook. And mark you, àwọn míì náà gbà á, ṣùgbọ́n àárọ̀ yìí lẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ kó answer. 12 a.m. lánàá la sọ pé ó máa close. 12 a.m. òru òkè òru èní, 12 a.m. As soon as tí 11:59 ti lù, 30 wọ 12 a.m., gbogbo answer tí yàn bá kọ wọlé, no more relevant. Then mo padà lọ wo wall màmá yìí, mo rí i pé wọ́n tẹ̀ ti follow wa ti pẹ́. Madam Abigail Ọ̀yágbọ́lá, tẹ́ ẹ bá gbọ́ mi, ẹ̀ máa message yín. Ẹ ṣáà ṣe hi sí mi lórí Facebook, ẹ ṣáà ṣe hi lórí Facebook, I will message you back. Mo dẹ̀ ti kọ sí message wọn náà lánàá, mo ti kọ sí comment wọn lánàá pé call me, bẹ̀tọ̀ pè mí dèní. Ẹ̀yin tẹ́ bá mọ Madam Abigail Ọ̀yágbọ́lá, mi ní kọ́ send account wọn, torí mo mọ àwọn boys, a kàn send account ni, á lóun lòun jẹ́ bẹ́ẹ̀. Lórí YouTube, Adéwálé Pópóọlá, Mr Adéwálé Pópóọlá lórí YouTube.
Àwọn ni wọ́n dáhùn béèrè yẹn tó yanrantí dáadáa. Ẹnìkan náà dáhùn ẹ̀ tó dáa, bet láàárọ̀ yìí la ṣẹ̀ṣẹ̀ rí yẹn, láàárọ̀ yìí lónítọ̀ ló yẹ jẹ́ pé tá a bá post, ẹ tètè lọ wò tó bá gbé notification wá. Ìyẹn tó bá jẹ́ follow, tẹ́ ẹ jẹ́ subscriber wa lórí YouTube tàbí lórí Facebook tẹ́ jẹ́ follower wa. Adéwálé Pópóọlá, one of our subscribers ni. A lọ wo wọ́ọ̀lẹ̀ àbá kó subscribe, adẹ̀wò list tí Google kọ wá, arórúkọ ẹ̀ ń bẹ̀. Ẹlòmíì náà gbáǹsà yẹn bẹ̀, kò ń ṣe subscriber wa. So àwọn méjì tí wọ́n qualify, lágbára Ọlọ́run, àwọn méjì máa gba 5,000 5,000 lọ́wọ́ wa. Bọ́n ṣe máa ṣe, you just write "hi" lábẹ́ comment yín lórí YouTube, Mr Adéwálé Pópóọlá, lábẹ́ comment yín lórí Facebook, Madam Abigail Ọ̀yàgbọ́lá. Ẹ bá wa kọ hi, ẹ kàn ṣe hi, máa message yín padà bẹ́ẹ̀ ṣe máa gba owó yín. Then lọ́la, lágbára Ọlọ́run, tá a bá ṣe program, àfẹ́kẹ́yìn méjèèjì kẹ́ ẹ pè wọlé, bóyá lóòótọ́ la fún yín lówó yẹn àbí lóòótọ́ kọ́. Inshallah, ní ọ̀la, torí pé àwọn tí wọ́n gba kínní, èèyàn méjì péré ni, kì í dẹ́ ṣe èèyàn méjì la fẹ́ fún lọ́sẹ̀ yìí, ẹni 10 la sọ pé a fẹ́ fún, which means ó sì kéèyàn mẹ́jọ. Àbá má ṣe lọ́la bẹ́ẹ̀, á tún béèrè question lọ́la lágbára Ọlọ́run. Kọ́ lọ ṣọ́ wa ju ọ̀la. Ok, ẹ jẹ́ á sọ di Monday, ẹ jẹ́ á sọ di Monday, torí pé lọ́la yẹn, ẹ jẹ́ á sọ di Monday lágbára Ọlọ́run. Ṣé ọ̀la ní Friday? Ah, ẹ jẹ́ á sọ Saturday lágbára Ọlọ́run. Saturday, inshallah, Saturday a máa tún béèrè béèrè míì. Ó sì kéèyàn mẹ́jọ tó ń wà ká fún. Ṣe rí, tá a bá béèrè béèrè, ẹni tá a máa fún lẹ́ni tó dáhùn béèrè yẹn gángan bá ṣe béèrè. Ẹlòmíì ó gba answer, àmọ́ kò gborúkọ yunifásitì. Ètò tiẹ̀ tó funny jù ni pé àwọn kan tún message mi direct, àwọn kan message mi direct. Ẹnìkan kọ síbẹ̀ pé òun mọ̀ọ́mọ̀ máa mójú ajá kò ní sọ o, òun dẹ̀ mọ̀ pé òun ti gbà o. Kódà kí n tó sọ̀rọ̀, ó ti fi account ẹ̀ ránṣẹ́. Mo kàn rẹ́rìn ni. Ó dẹ̀ message mi direct. Bẹ́ẹ̀ bá message mi direct ní tiẹ̀ ní kàrárá, máa delete ẹ̀ ni. Either Facebook or YouTube ní kẹ́ ẹ lọ fi comment sí. Bẹ́ẹ̀ bá fi comment síbẹ̀, á kà á. Ẹni tó tètè send ẹ̀, ẹni 10 àkọ́kọ́, òun la máa fún lágbára Ọlọ́run ní ọjọ́ Saturday, inshallah. Á tún wá, á tún béèrè béèrè míì. A ní sọ date tá a máa máa ṣe, akọ́ máa béèrè anyhow ni, torí eléyìí la lè ṣe láti fi compensate àwọn viewers wa tí wọ́n jẹ́ followers wa, tí wọ́n ń tẹ̀lé wa, tán dẹ̀ ń woṣẹ́ wa. Kódà kó má ju recharge card lọ, ẹ rà, ẹ fi ṣe data. Èèyàn 10 la máa ṣe bẹ́ẹ̀ fún lọ́sẹ̀ lágbára Ọlọ́run. Ẹ oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wa ògbó iná là dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹjọ́ ẹ̀yin olórí wa tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ wa. Ìlú yóò gbọ́dọ̀ máa lọ bó ṣe ń lọ yìí. Ẹ bá wa wá solution sí lágbára Ọlọ́run Ọba. Ariwo tá à ń pa, mo mọ̀ pé láìpẹ́ ó máa manifest. Ẹ̀yin tẹ́ wá ń bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀ pé ẹ kí ló dé tí mo sọ síta ìjọ tí bàbá Bánjí sọ pé wọ́n máa declare, èmi kọ́ mo sọ. Ṣe bẹ́ẹ̀ ni pé mò ń kà nú ìwé ni, in tó ti wà nú newspaper already. Orí Phoenix mo ti kà jáde. Bàbá fúnra rẹ̀ ti fi síta. Bàbá Gbàgede kan ṣàgbẹnusọ ní. So ẹ̀yin tẹ́ ń bú mi sórí comment pé ẹ gbogbo ẹ̀yin bloggers, ìkan tiẹ̀ sọ pé o lè ní mí, ó ní mo wá nǹkan tí mo fẹ́ jẹ ni. Ìwọ má wá ohun tó fẹ́ jẹ, wá ohun tó máa jẹ ńgbà yẹn. Mo dúpẹ́ pé mo jó lè, ṣùgbọ́n lè tèmi, mo ṣó lè tèmi normal. Ibi tó dáa mo ṣe sí, mo jalè ẹ àbí Ọlọ́run ayọ́nu sí wa. Ìwọ má jalè, máa ṣe dá, máa lọ tọrọ owó kiri, because information ni à ń gbé síta. Bàbá ti sọ síta, newspapers ti gbé, wọ́n dẹ̀ ti sọ sí Phoenix. Orí Phoenix lèmi gan ti gbọ́ bẹ́ẹ̀. Mo ti kà, mo dẹ̀ ń kà jáde lánàá, gbogbo yín rí. Ẹ jọ o, ṣé aṣọ tó wá ti kárí ò ti dànkó? Àbùkù tó bá ti kárí ti dànkó. Information tó ti di tí newspaper gbé, ṣó wá bò mọ́ kó bó sọ̀rọ̀ pé bàbá Gbàgede, ẹ̀yin bloggers àfẹ́bí pákú yìí, ìkànnlé mi ò lè blogger ẹ̀, mò ń oúnjẹ tí mo fẹ́ jẹ, ṣó yẹ kémi máa sọ̀rọ̀ eléyìí síta? Bàbá ti fún ẹnu ara ẹ̀ sọ nǹkan ẹ̀ síta o. Èsì nìyẹn o fún ẹ̀yin tẹ́ ń bú mi. Ẹ túbọ̀ bú mi dáadáa o. Ọlọ́run wà níjẹ́ iye má rí mi bú. Mo tiẹ̀ dúpẹ́ pẹ́ tó bú mi, torí pé Ẹni tó rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn ní òtí ẹ̀ mọ́ bí tá a wà. Torí pé wo fídíò yẹn lẹ ṣe bú mi. Ẹ ṣé, mo dúpẹ́ pé ẹ bú mi. Ẹ tún wá wo tọ̀la kẹ́ ẹ tún bú mi o. Ẹ wo tèmi náà kẹ́ ẹ tún bú mi síbẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ yé bú mi. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Ẹnikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún.